Ó ní sí pọ̀. Welcome, sir. Each talk, are you there? Ó kàn yín o, màkànmákàn lóye. Ó yá náà each talk, màkànmákàn lóye.
The Ish Talk, are you there?
Tó bá kàn ẹ́ kó gbójú ohùn sókè, màkànmákàn lóye. Ó yá, each talk talk o.
The Ish Talk, are you there?
I think it's busy. Maybe it's not on, I don't think it's on seat. I don't think it's on seat. We have much love. Mommy, much love. Have you said something? Much love. Much love.
Yeah, hello.
Are you there, mommy?
Hello.
Hello, hello, mom.
Yes, I'm here. Hello, everyone.
Hello, mommy. Welcome.
Golden Seal, I love you so much for this fight.
I love you too. Thank you so much.
Okay. Yeah. It's really disturbing, to be honest. It's really painful. It's stressful, to be honest, because for me as a Sierra Leonean, the thing that is happening in Nigeria, we are really surprised. For a case like this, police and whosoever in the government responsible sitting on this case, delaying this case so that the truth will not come out. Some of us who are outside country, we are really, really surprised at the police in Nigeria and even the government if they are responsible. It's a shame. It's a shame because by this time now, they should have arrested the people that's in that house when Mohbad die. But no, instead, they are arresting bloggers. They are arresting people who are discussing about the death of Mohbad. Is it right? Is it right? Nigerian, all over the world, we know Nigeria is the country, is the head of Africa. Is this a good example? Is this a good example for other African countries? Oh my God, this is disgusting. I'm pain, to be honest. As I'm talking now, like tears coming out of my eyes. I will not say much. I don't want to cry here. Thank you, guys.
The Ish Talk.
Ordinary Senator Ishtok. Are you there now? I don't think he's there. Oh.
Oh, okay. Let's go to the next person then.
Maybe he's busy. Maybe.
Okay.
Who is the next person, please? No, but everybody has talked. Okay, let's play. I want to play that Baba San Shitu interviewed. Let's try to refresh our memory of what that man said.
Okay, if everybody has talked, okay, Mommy God's Love said he has something, she has something to say. So let me,
Okay, Mommy Goslov.
okay.
Okay, go one second.
Yeah, let me bring her up.
Okay.
Yeah, you can.
Good afternoon. Good afternoon.
Good evening, Mommy God's Love. Good evening, ma.
Oh, okay. Please, what is the topic? What are we discussing?
Is the way forward, Mommy.
Okay.
So Pet Catch come with an idea that if it is possible for us to get additional top dog SAN to join San Shitu on this quest of finding justice, those who can open the door easily. So Daddy York said it is not about, maybe the pace. Sometimes things might look slow, but we don't know what they are doing underneath, underground. And because the man just take over, we should just give him some time, to be able to finesse his way around and know exactly what he's going to do. We should believe he's a top, top dog because he's a son. So that was where we stopped. You can take it over from there, ma.
Oh, okay. What I would say is that we are always in a hurry.
And when we run, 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 we find ourselves in a circle. Where we start, we go back to the place. Why I said this is that we have changed. This is the third lawyer we are using in the space of 8 months, if I'm not mistaken. And then the Brekete that made this autopsy and toxicology open to us that Lagos State government and the police force are not doing anything about it. We thought we know everything as we are here as an individual. We come back every day with new idea. We need to apply patience. Law in all the country, in the whole world. You can't bring your case in today and they attend to it today. Most times I hear people say, hey, America, hey, Europe, hey, this one, that one. Nigeria is not perfect. But when we talk of law, I don't think that Nigeria is still behind. They might not be saying the truth though, but the order of things, we need to apply a lot of patience, put on our thinking cap. There are so many, more than one, over a million cases in America that is not solved. And then we think Nigeria will have it all. We need patience. We need patience. We need patience. If we bring another this thing now, okay, I remember the first inquest where we are changing Fadile to Odumosu. Do you know that that only changing of Fadile to Odumosu make us, I mean, make them give us that time, March of 2023, before they say they cancel it, because of changing, changing, changing. This man, Wahab, I've never heard of his name before, though I'm not a lawyer person. But the few things he has touched is opening us to that this case is, the man is working and is working and is working. If we bring everything this man is doing on social media, do you think we are going to win in that way? Because already all his work will be out there for the opponent to go and be strategized and then look for other ways of mashing it, of counter it. I'm just here this afternoon. I don't know what we are discussing, but I want to plead with everybody. We don't need all this looking for sand, looking for sand, looking for sand, senior sand, double sand. No, we don't need it. Let this man work. At least give him evidence of 6 months. Let's see where we are going. If we look for something to talk about on this social media, there are other things that is open that we can talk about. I remember when Baba went to Brekete, we thought Brekete will open it in a day or two. Look at where we are. The man is telling us that even though he will open the people that is perpetrating this evil, but he will still need the help of government, because this government is still what he will go and meet. But in another way where Baba cannot reach. He's just telling us patience, patience. Do you know how many I mean, how many cases are lining up in court today? The only thing I don't know as I'm talking now is why Lagos State government collect this case from police. Because we can listen that day on Brekete, where the police PPRO said that it's no more with the police. Lagos State government have stepped on it. So if Lagos State government could take this, and because of the lackadaisical attitude of the government of Lagos State, and we are here begging Governor Sanwo-Olu and the rest to do something on this case. The day the lady asked him for Romani case and the other maybe Bisola case, and this is Mohbad case, even with this little celebrity status of Mohbad, the governor, you see, is telling us it's not only Mohbad that will die.
will be the first to die. It won't be the first. But the issue surrounding the, I mean, Mohbad's case is different from others. Why? Because Oromoni got something to drink, and I don't know what they say they drink in school or whatever it is. And then Bisola was raped. We did not see the place where Bisola, but this person died in his own house. The wife is refusing to talk. And the manner of which this young man was buried is asking us that, are we still human? And the government of Lagos State is not doing anything. And they take this case because I believe, and I still have the belief that if this case is not with the Lagos State government, we can press the button from Abuja and this case will come out until when these people say, okay, they are tired, this is how they define, I mean, bring out their findings, and then they say they can't do it anymore. Then we now begin to write to send the case to another state or take it to Abuja or the federal capital. So my own take this afternoon, why I'm saying all this is that if we are not patient, if it's the way we are feeling the pain, like, oh, this thing, this person will run away, this, we will not get justice. But if we are patient and let this young man, this Wahab Shittu, in conjunction with Odumosu, I don't know, because from the beginning, Odumosu had made this case so tiring. But because we are in a hurry, we are running, we are not paying details to the attention, or we are not, yes, we are not paying attention to the details. Because how can your lawyer go and check the Mohbad's body in the morgue and come on social media, on television to say there was no mark on his body? Is he a doctor? Did he see Mohbad body under a projector? So if he can come out and say that, and you are expecting the Lagos State Police to give us a conclusive answer when your lawyer already sold you out. So what I'm saying in this essence is that, please, everybody, we know we have different, different opinion. That even though our opinion, if we put it together and say, okay, oh, we want it to be like this, let us go this way. I'm telling you, it is still the same government you want to go and fight. If, okay, we are having all these cases now. Mohbad case is homicide case. Please, and I'm asking question, how many homicide cases have they solved in Lagos State? And how many under Governor Sanwo-Olu? That is where we now draw the conclusion that, okay, we need to apply peace, we need to apply wisdom, we need to be patient, and most time, there are things we are not supposed to say here. But because we have the information in our hands, and you want the whole social media, all the TikToker hosts to know you have that information, you just come and say, this thing happened. And we know the other people are quiet. If you don't have content, they don't have content. You create content for them. So if we begin to see the achievement of San Wahab Shittu here, please, how do you think we are going to win when you show your arsenal to your enemy? Those people that you want to go and fight, you have shown them the capacity of what you have, and you give them years of preparation. Then they are going to go and get the one that is more powerful than you and use it against you. Please, we need to be patient, and there are some information, even though you have it and it's correct and you want to share it, don't come here and say there are things you don't say. There are things we don't need to say. If you have passion for this justice, you won't be expecting that everybody will come and tell you what Wahab Shittu is doing and under G. You won't expect it. And if someone is privy to have those information and you hear it, please keep it. Because the person that tell you, take you secretly. So you don't have to come here and blow your trumpet like, yes, I can speak to Baba Mohbad and he can tell me something. Grace is my friend and he can tell me something. The new PRO, I know him. No, whatever you know, know it within you.
Because if it's what everybody, if they want us to know, we have agreed that the PRO now will be coming on Baba's platform on TikTok to tell us what they want us to know. We have to be patient to win this case with this caliber of people we are facing. We have to be patient and look for their weakness. Look at the way they are picking everybody. Do you think you are not working? Even coming on social media, on this TikTok and talk, you are doing a lot because they will be looking for how to make sure. Well, look at the week they arrest Arifa. Do you see that everywhere was dry, like we are not going to come out and talk about it? But we summon the courage again, we come out. Look at they arrest Veron. They are looking for Westo. And I heard they have gone to look for the man that called himself Mohbad Babalawo. You know, these people are trying to make sure we don't talk about Mohbad. So don't let our lawyer begin to come here and tell them what they need to do. We need to be patient, please. And that's what I have to say for now. Thank you.
Thank you, ma. Official, you have something to say? Official, are you there? Or each talk?
No, no, good evening. Good evening. I'm here. Good evening. I have nothing to say, please. Can you hear me?
Please continue. We can hear you.
Okay, I said I have nothing to say.
We can hear you, official.
I
Okay, should you listen to the Sam Shitu respond? Official, you say you don't have anything to say.
Yes, let's do that.
Just talk.
Okay, should we?
Go.
Host, should we?
See.
A ò tí ì béèrè
Yeah. Please
Okay, I will play it now.
go
Hold on.
to Sanshitu this thing.
Okay, hold on. I will play it now. Okay, hold on. Hold on.
Àwọn questions lọ́wọ́ rẹ̀.
Ṣé o rò pé bí àwọn aráàlú àtàwọn olólùfẹ́ Mohbad bá gbọ́ àbájáde ohun tí olùṣàyẹ̀wò yìí sọ, ṣé o lè rò pé ó lè mú ìfẹ̀hónúhàn àti ìbínú dání bíi pé ọ̀rọ̀ yẹn fẹ́ mú awúrúju dání?
No, ẹ má jẹ́ kó mú arúgbó jáde, ẹ má jẹ́ kó sì fa wàhálà, nítorí pé kì í ṣe iṣẹ́ kékeré ni ìjọba ń ṣe láti ṣe àyẹ̀wò tá à ń sọ yìí. Ẹ rí pé ẹ rí rìpọ́ọ̀tù yẹn náà, kẹ́yìn náà kà á, kẹ́ gbogbo wa kà á, àbí tó bá lè yàn ṣèdánwò.
Kí ló dé?
Result yẹn jáde, tó bá ló fail ló pass, ẹ ṣàṣírí sí yẹn náà ká tó di pẹ́ bẹ̀rẹ̀ sí. So káwọn èèyàn kan ní sùúrù, kan ní sùúrù, kan ní sùúrù, káwọn àbájáde gbogbo ẹ̀rọ yìí.
Ó ti tán. They've cut it. Jẹ́ n wo lọ wo continuation. So it's finished. I think this is a continuation. Let me see.
Àmọ́ òun ti sọ wọ́n tí ó ti sọ rìpọ́ọ̀tì yẹn báyìí, ó ti gbé wá síwájú adájọ́. A ò tí ì béèrè àwọn questions lọ́wọ́ rẹ̀.
Ṣé o rò pé bí àwọn aráàlú àtàwọn olólùfẹ́ Mohbad bá gbọ́ àbájáde ohun tí olùṣàyẹ̀wò yìí sọ, ṣé o lè rò pé ó lè mú ìfẹ̀hónúhàn àti ìbínú dání bíi pé ọ̀rọ̀ yẹn fẹ́ mú awúrúju dání?
Okay, is this still the same thing?
No, ẹ má jẹ́ kó mú arúgbó jáde, ẹ má jẹ́
What he's saying in summary is that the person interviewing Baba asked him that About the results of that autopsy and other results, that if people supporting Mohbad, if they heard what happened, won't they feel bad? So the son now replied him that people should not get offended about the results, because when they said so so thing happened, at least we're going to see the I mean the write up of that results. So everybody should just calm down, that government are really doing a great job. You know, there's a English version of it. Let me see. English, Baba speak. Okay, let's listen to Baba interview this morning. Yesterday, sorry.
Ṣe rí lórí ọ̀rọ̀ yẹn, mo gbọ́dọ̀ dúró torí ìhà tí èmi àtọmọ yẹn kọ síra wa.
This one is Baba yesterday o. Kí ni bàbá kí ló sọ débẹ̀? Hold on, mo ń bọ̀, jẹ́ kí n lọ wò kí n má kọ̀ tẹ̀. Ẹ má bínú. Mo dẹ̀ rí láàárọ̀ yìí o. Ẹ má bínú. Baba Mohbad. Okay.
Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá.
Okay, this is yesterday from Baba
Ọlọ́run lò wọ́n
on Alaroye.
gẹ́gẹ́ bí irinṣẹ́ láti rí ìdí ọ̀rọ̀ ẹni.
Baba said he should give thanks to everybody, everybody supporting this justice, to see the case to the point that we are now. That God has used so many people to reveal a lot of secrets.
Èmi ò kúkú mọ nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé tí àbádé coroner, ṣé màá mọ̀ ẹ́ pé placenta tó ń gbé fún mi jọ́ sí pé ẹni tó ní ọmọ náà gbé fún?
Baba now said that he doesn't know anything, that this whole for about what happened to Mohbad get to this point, that doesn't know anything. That let assuming they did not go to coroner inquest, how would they know that the placenta that happened back then? How would they know that they've given Wunmi have given it to the owner of the father of the baby?
Ṣé màá mọ̀? Mi ò ní mọ̀. Tó bá exhume, báwo ni mo ṣe fẹ́ dúró nídúró pé kán ṣe DNA?
Baba said, we going to know? Baba said you will not know that if they did not exhume that body, how would they know that something like this is going on? Baba said you will not know anything.
Ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá Mohbad ni. Tó bá sọ pé nǹkan ló bí ọmọ ẹ̀ nǹkan, tó bá sọ pé nǹkan ló bí ọmọ ẹ̀
Baba now said, did you hear what Iya Mohbad is saying? That what if he said it's not Baba that holds, it's not Baba that holds the Mohbad, that holds the child. What if it's not Mohbad that holds the child? You can hear the way Mama Mohbad is open his thinking mouth talking.
nǹkan. Àdàbí tí ò bá ṣèmi kọ́ mo bí. Àdàbí tí ò bá ṣèmi kọ́ náà fi ìran ẹ̀wọ̀n. Tí mo dẹ̀ ń gbìyànjú kí ìran yẹn kó lè ṣẹ. Gbogbo tí wọ́n ní kálukú ṣe, tọ́lọ̀ pé wọ́n fẹ́ ṣe ibi, tọ́lọ̀ pé wọ́n fẹ́ gbọ́n fẹ́fẹ́ nínú ìwà ibi wọn, Ọlọ́run padà sọ dire ni.
Baba said everything, all their evil plan and deed that they think they're going to do and cover their mess, all their evil deed, that God purposely revealed everything by saying that they should exhume that body and all the secrets is leaked out. I'm not insulting nǹkan tó sọ ni, má bínú.
Tó bá yẹ pé ó wà bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀rì bẹ́ẹ̀ ni, irọ́ wọn ìbá ti ta jù.
Baba now said, let assuming they just bury that body and everybody go, no quiet, no noise, everybody keep quiet, they would have gone away with that their evil deed.
Ní àwọn tó fẹ́ parọ́ ni o.
Those are the people that want to lie.
Tí wọ́n bá ti pa pé ẹ tó bá sọ pé nǹkan ló bí. That means tó bá fi mí ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ gan, wọ́n lè sọ pé mi ṣé mi gan mo bí, wọ́n á da gbogbo ẹ̀rú, ṣùgbọ́n bọ́dì ló wà nílẹ̀ yìí.
Baba now said, let assuming that they use him to do the DNA test for that baby. They will said, they will try to do some, so give some another narrative of what, try to manipulate everything. And now the body is on ground.
Ẹ wo bí Ọlọ́run ṣe
They can still do that DNA Because the body is not yet buried, it's still on ground.
Bí ó ti ń ṣiṣẹ́ ẹ̀ kò sẹ́ni tó yé.
God says the way how God works, nobody knew.
Ó fi òpè dààmú ọlọ́gbọ́n.
God used wisdom to disturb a man of wisdom.
He said God used the foolish man
Ẹ kí n sọ nípa Naira Marley tó
Uh-huh.
to
Man, huh?
jẹ́ ọ̀gá ẹ̀.
inquiry, I mean, inquiry the wise.
Okay, okay.
Ó tó bá sọ pé kí ló ṣẹ̀rù bọ́mọ yìí tí tó fi kú, Naira Marley jẹ́ kan.
Baba said if they ask what actually is one of the scared of Mohbad, he said number one, Sam Larry is number one.
Torí kò sígbà tó fẹ́ lọ sí show, ìbẹ̀rù bojo ló ń bá lọ.
He said anytime Mohbad wants to go to show, he's always scared of going to that show.
Tí mi bá tiẹ̀ wá rí gbogbo eléyìí tó ṣẹlẹ̀, ìkan ṣe ojú mi.
Baba said even if he doesn't know every other one that is happening to him, that one of it is aware.
Ẹ jẹ́ kí n sọ eléyìí tó ṣe ojú mi nínú ẹ̀. Mo dọ́dọ̀ ẹ̀ ń jọ́ yẹn, báwo ni o? Ó ní àwọn àti mánéjà àwọn sọ̀rọ̀. Ó dẹ̀ lọ, kò pé 30 minutes. Ìkan nínú àwọn tó ń jẹ lọ ló sáré wá bá mi ní pé wọ́n ti na ọmọ yín o,
The Baba said there's one is aware of that that day he came to his place. I said he's going to show. So I mean, with his manager, got in there, he leads to fight, and one of the people around Mohbad, I mean, together they went to call Baba. "Baba, they are beating up your son.
wọ́n ti na ọmọ yín o. Ń bá sáré.
They are beating him."
Bàbá mi dé street yẹn, mo pàdé ọmọ mi.
Baba said when he got to the street, he met Mohbad.
Gbogbo ara ẹ̀ ti bó, ń jáde já padà sílé.
All his body has been peeled. Then Mohbad told his dad, "Daddy, let's go back home."
Díẹ̀ ń dọ́dọ̀ ọ̀gá ní kí n má lọ.
Baba now said, "Let me go to your boss house." He said, "No, Daddy, don't go."
Ah, mo dẹ̀ ti wà lẹ́nu gate. Wọ́n bá dẹ̀ rán yàn lé mania,
Baba now said, ah, he's already is on the gates, front of the gates. That I'm front of the gates. Let me go in.
èèyàn gbọ́dọ̀ yọjú síbẹ̀. Ajá tó wà ń bẹ̀
So Mohbad explained to him that if we are not invited, you cannot go in there because there is a dog in that place.
bá padà.
Then Baba left with him.
Gbogbo bí wọ́n ṣe ṣe, wọ́n ṣe nà án, wọ́n ṣe fìyà jẹ. Nínú ìsọ̀rọ̀ sí Naira Marley àti mọ̀ pé lóòótọ́ lóòótọ́
Baba now said he left with Mohbad. That from the way Naira Marley speak, everything he says that is very true. That the way they beat Mohbad.
ó pẹ̀lú àwọn tó fìyà jẹ ọmọ yìí.
That Naira Marley is part of the people that bullying Mohbad.
Tí bá fún àwọn ìbéèrè tó ń béèrè, ẹ má tilẹ̀kùn máa já yẹn, ẹ má tọ́ máa já yẹn.
Then Baba now said all the questions that they asked Naira Marley then, Naira Marley was just saying, "Don't lock the door, don't lock the dog inside, don't lock the dog inside."
Wọ́n ń wíru, ìrù ló ń wí.
Baba said they were asking him question and was saying something else.
Pé àwọn kan wá ẹ yẹ kán na wèrè orí ẹ̀ kúrò.
Baba said, and I quote, that Naira Marley said they're supposed to beat hell out of him.
Ẹ̀yin náà wo statement tó ń jáde.
Baba said, look at the statement that is coming out from Naira Marley's mouth.
Naira Marley wà nínú àwọn tó ṣẹ̀rù bọ ọmọ yẹn tí tó fi dójú kú.
Baba said, and I quote, that Naira Marley is part of the people that bullied Mohbad to death.
Ká tó wá sọ Sam Larry. Àwọn ṣe show.
Then we should talk about
Èyí náà
Sam Larry. Mohbad is doing show.
nínú fíìmù náà. Irọ́ bọ̀wọ́ kò lè kúrò níbí, kò lè kúrò níbí. Ó ní wọ́n sọ pé ọba ló rán wọn wá.
Then Baba now said, you can see the video they play when Sam Larry went to harass Mohbad, saying that this guy cannot leave this place, this guy cannot leave this place. And Naira Marley now said, it's the king that sent them.
Ẹ wò, ṣé bí àṣẹ ọba náà fi wá jíṣẹ́ náà? Ó dẹ̀ kọ sínú
Then Baba now said, it's the instruction of the king that they came to interpret to Mohbad.
pẹtíṣẹ̀ yẹn. Ó kù oṣù 2.5 tó máa kú.
Baba said this statement was written in the petition that Mohbad wrote before he died. Okay, what you mean?
So ẹwà àwọn tó ń ṣẹ̀rù bá.
Baba said, look at the people that are scaring, bullying Mohbad around.
Ìgbà míì gan tó bá fẹ́ jáde gan, ti bẹ̀rù ti bẹ̀rù, ó náà lè lọ sí airport.
Baba said sometimes if you want to go out, that he's so scared of going out.
Tó ń bá tiẹ̀ di airport ó sì àmọ́ bóyá máa set.
He said if you want to go to the airport, he will be saying that if we don't know whether if you get to the airport now, whether those people are there. He's scared, he's working with fear in him.
Ìbẹ̀rù bójó ló fi lo yòókù ayé ẹ̀.
He said Mohbad was so scared. He used very scareful. He lived a very scareful life for the little time that he lives.
Àwọn nǹkan tí mo wá lè sọ pé ó ṣe ní àkókò yẹn, torí bóyá sọ fún mi, tí ọmọ bá nílé, tí ò bá níta, ó yẹ kó nílé.
Baba said if a child did not have outside, it's supposed to have inside.
Ìta ló wà níbi tó wà, Ìkòròdú ló dẹ̀ kíra ẹ̀ mọ́.
Baba said you are outside where you are living and Ikorodu is your house.
Gẹ́gẹ́ bí ọmọ mi, padà wá sílé.
Like my son, come back home.
Ó ní ọba rán àwọn kan wá. Àwa náà lọ
He said Mohbad told him that the king sent some people to him. Then Baba now make a reply back to Mohbad, and I quote that if the king sent people to you, then we also have king in Ikorodu.
ń Kòròdú. Jẹ́ ká gba ọ̀dọ̀ ọba náà, ká wá sọ pé ká wá pọ̀ ọba tòun pé ẹjọ́ ọmọ tiwa ń bí o, wọ́n ní ẹ̀yin lẹ̀ ń ṣẹ̀rù bà o.
Then Baba now said, if the king sent people to you, come to Ikorodu. We have our own king in Ikorodu too. Then we will summon the king there that is sending people to bully you. The Oba of Ikorodu will call him, then ask. Ah, they said you are the one telling people to be beating this boy around. What happened?
Ohun tí mo ní sọ́kàn nìyẹn láti sọ fọ́mọ yẹn.
That is what Baba's thinking. That is what Baba have in mind.
Ó dẹ̀ ní òkè òun bọ̀ lọ́dọ̀ mi.
He said, okay, Mohbad. He said it's coming.
Kí ọmọ tó dé, mo ti lọ sọ́dọ̀ aláṣẹ
Before Mohbad came, Baba have went to the king palace in Ikorodu.
ìlú táwa yìí.
In Ikorodu.
Ọmọ mi fẹ́ wá o, afẹ́dọ́dọ̀ kábíyèsí Ìkòròdú. Aláṣẹ tó ń sọ fún mi wípé kí n dé ọ̀dọ̀ baálẹ̀ o, òun ò lè mú mi gbẹ̀yìn lọ. Torí
Then Baba now said he went to another a person that before that, I mean, another person that he was going to take a permission to before getting to the king. And that one said, okay, that I can't just take you there. You have to see another person again.
pé kò sí bí mo ṣe máa dọ̀hùn
He said,
ẹni tí ó jẹ́ adarí lókè létò ń bí. Tí bá dẹ̀ máa lọ, ẹnu òfin òdún yànmùyànmù, wọn ò jẹ́ kí n fá orí lẹ́yìn olórí.
Baba said, if you want to go, that you cannot go alone. You have to go with Mohbad. Òun ni wọn kì í fa orí olórí lẹ́yìn olórí. So you have to wait.
Ọmọ tá a fẹ́ fá orí ẹ̀ kò sí ń bẹ̀, báwo la ṣe fẹ́ fá orí ẹ̀? Ó dáa o, jẹ́ ká fi appointment o, ìjọ ló máa wá, òkè ìjọba ìlú máa wá, mò ń dúró díẹ̀ o, ká wá gbé
Then he said he was waiting for Mohbad so that they can plan together the time both of them will go there.
ìgbésẹ̀ yẹn láti ọ̀dọ̀ aláṣẹ sí ọ̀dọ̀ baálẹ̀, látọ̀dọ̀ baálẹ̀ lọ sí ọ̀rẹ́, látọ̀dọ̀ baálẹ̀ lọ sí ọ̀dọ̀ ọba. Mo wá ń retí ọmọ mi.
Okay, from the Baale to, which is the small, àwọn small small king yẹn, to the king himself.
Mo náà ń bọ̀. Ìjọ tó máa dé, ráìsì àtẹ̀wà ló gbé dání.
He said it's coming. He said when Mohbad came, he came with rice and beans.
Ó wà lọ ń pín fídì, àwọn abẹ́sí ń pariwo, ọmọ àlọ́mọ yín wà ń fídì.
Then he went to distribute that rice and beans in the field where they are playing ball. So one of those children ran to Baba saying that, ah, Baba, they are beating your son in the field. When he came to share the food, that person was just trying to tell Baba they are beating him in the field.
No, he was giving
Àlọ́mọ yín wà ń fídì. Ó ń pín.
No, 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 no.
people rice and beans. Someone went to tell the father that your son is in the field.
They are not beating him. Oh.
They are not beating him. Your son is now in the field.
Òun náà sọ wọ́n ní wọ́n nà ẹ gbọ́ ẹ gbọ́ ẹ jẹ́ kí n dá padà sẹ́yìn.
No. Okay, dá padà sẹ́yìn.
Ẹ dúró. Ẹ jẹ́ n dá padà sẹ́yìn, ẹ máa gbọ́ nǹkan tí bàbá sọ. Oh, sorry.
Ọmọ tá a fẹ́ fa orí ẹ̀ kò sí ń bẹ̀, báwo la ṣe fẹ́ fa orí ẹ̀?
Ẹ̀hẹ̀n, ẹ gbọ́ dáadáa, okay.
Ó dáa o, jẹ́ ká fi appointment o, ìjọ ló máa wá, òkè ìjọba ìlú máa wá, mò ń dúró díẹ̀ o, ká wá gbé ìgbésẹ̀ yẹn láti ọ̀dọ̀ aláṣẹ sí ọ̀dọ̀ baálẹ̀, látọ̀dọ̀ baálẹ̀ lọ sí ọ̀dọ̀ ọba. Mo wá ń retí ọmọ mi. Mo náà ń bọ̀.
Baba said he's expecting him. Kí ló ń pa ẹlẹ́rìn cheesy?
Ìjọ tó máa dé, ráìsì àtẹ̀wà ló gbé dání.
Baba said he brought rice and beans.
Ó wà lọ ń pín feed. Àwọn abẹ́sí ń pariwo, ọmọ àlọ́mọ yín wà ń feed, ọmọ àlọ́mọ yín wà ń feed. Wọ́n ń pín fún gbogbo
Okay, that's true. Thank you for the correction.
àwọn aláìní,
Baba said then somebody came to Chelsea, you jẹ́ kí n rẹ́rìn. Kí ló ń pa lẹ́rìn? Then somebody came to me, "Baba, your son is in the field. He's sharing food to people. He's giving people food. He's giving them rice. He's giving them beans, sharing the food to people.
Fún wọn lówó. Bó ṣe ń fún wọn rice ló ń fún wọn lówó.
He's giving them money. He's giving them money. When he's giving them rice, giving them money.
Àwọn tó wá bá mi bí pé ọmọ mi máa wà níbì kan. Mo ṣàmì pé ilé ló ń bọ̀. Nígbà tó máa kúrò ńbẹ̀,
They said, so the Baba now said, "Ah, your child is somewhere." Baba Shah said, "Ah, after everything, is coming back home. It's the home that is still coming to."
kò gun mọ́tò, ẹsẹ̀ ló fi rìn délé.
Baba said he did not ride a car or enter a car. He walked by his leg, ordinary leg. No, not no Okada, no bike, no car. Just he's walking. He walked with.
Èrò tó kó lẹ́yìn ó lé mílíọ̀nù.
Baba said the number of people that Mohbad have that is coming with him, they are more than millions. Sure, Chelsea.
Wọ́n fi wá bá kí mi, wọ́n tẹ̀lé, wọ́n fi wá kí mi nínú ilé.
They are coming to greet him. To those people that follow Mohbad to his place, they are coming to greet Baba.
So bó ṣe wá fẹ́ wá kí mi nínú ilé, èrò tó tẹ̀lé lẹ́yìn ti pọ̀. Bọ́ọ̀lù yìí fẹ́ dọ́dọ̀ aláṣẹ, bọ́ọ̀lù yìí fẹ́ dọ́dọ̀
Baba now said, "Ah, those people that followed you, there are many. How can we go to where we are going? You know, we have an appointment. How can we go with those crowd, millions of people that came with you?"
ẹ̀ baálẹ̀, báwo la yìí fẹ́ dé ibi tá à ń lọ? Ok, jẹ́ ká tiẹ̀ gbéra. Ṣẹ́rí, ó dàbí kó lè ń jà ní nígbà tó dé ibì kan pé ká tiẹ̀ tọ́nu, wọ́n tún pe ọkùnrin kan ní big cat ká tiẹ̀
Baba said when they discussed, then he said, "Ah, okay, how can we go now? That they are calling, there's a man they call Big Cats."
yà lọ́dọ̀ ẹ pé a fẹ́ máa lọ sọ́dọ̀, a lè débẹ̀ torí crowd ti pọ̀ jù.
They said Baba now said they cannot go there because too much people, the crowd is too much, it's too large, so they cannot go to anywhere they want to go to or go to that cat man that you just mentioned. Mention his name.
Jẹ́ ká fìtì ọjọ́ mi bí a ṣe
Then he told his son, "Okay, let us have another appointment, another day."
rí bí ẹ̀ ṣe ni. Ẹ tún mú sọ́rí yẹn padà sẹ́yìn, màá sọ díẹ̀ nínú ẹ̀, torí ní ọjọ́ tí ọmọ yẹn kú, ìyá ọmọ yẹn ló pè mí pé wọ́n lára ọmọ mi ò yá o.
Okay. Baba said the day Mohbad died, the day Mohbad kpain, that Mama Mohbad was the one who called him. Fún ẹ̀yin tí ẹ mọ̀, ẹ máa gbọ́ nǹkan tí bàbá sọ o. That Ìyá Mohbad that called him.
Gbọ́n mi sí sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yẹn ti ń di lé, wọ́n lára ọmọ yẹn ò yá o, kí n bá wọn ní.
He said he's speaking so hard that, "Ah, Baba, they said your son is sick, oh, Mohbad is sick, oh," and he's saying it over and over again.
Mi ì lè máa béèrè pé kí ló lè tí wọ́n lára ọmọ òyà, ọmọ tá a sì ní ní ìjẹta.
Baba now said, "Ah, what could be the problem?" And you cannot even ask that, ah, what happens to him, that the boy that he saw 3 days ago, Ijeta, 3 days ago.
Kí jẹ́ ká pàdé bus stop.
Then Baba said, "Let's meet at the bus stop."
A lọ sí ibi tó ń gbé. Mo dé bus stop, mo ti bá òun àti
Baba said then he went to where Mohbad stays. He got into the bus stop, he met who? Tani Baba bá?
ẹbí ìyàwó wọn tẹ wọ́n
He said he saw the family wife, the family àwọn Wunmi. But Baba said, "Ká máa pẹ̀lú àlọ́bàmọ́." He saw family of Wunmi in the other hand.
tí mo wà. Kì í ṣe àwọn tó pè mí nìyí.
He said, "Is it not the people that called me?"
Mo bá tẹ̀lé wọn bí wọ́n ti wà lórí omi.
Then he followed them. They are on top of the water. Omi ibo ni ẹjọ́ ṣómi tí wà ní on top of water.
Kí èmi tó ṣẹ̀ wá san owó.
Baba now pay another money.
Orí ọ̀fẹ́ pé orí ẹnìkan ni mo fi bá wọn lórí omi bá jọ ìwọ̀n.
Baba now said it's because remain one person. That was the reason why he met them on that water.
Àwa jọ ń lọ.
They are going.
Mo receive call. Ń gbọ́dọ̀ wa ká bọ́lẹ̀ níbi báyìí o. Ọ̀sápá náà láti máa bọ́lẹ̀, bá ti bọ́lẹ̀ lọ́sàpá
Baba now said he received, they called him and they received a call saying that Ashapa London, you have to wait, stop at Ashapa London, Ashapa London. Then they call. Ṣebí ẹ ti gbọ́ tẹ́lẹ̀ Baba sọ.
London, wọ́n ń bọ̀ wá mú wa o. Èmi gbọ́ conversation yẹn láti ọ̀dọ̀ ẹ̀.
They are coming to pick them from that conversation, from his place.
Nígbà tó wá dé Ọ̀sápá London, wọ́n sọ pé ẹ
When they go to Ashapa London,
Mummy ẹ̀ padà sílé, ó ti ń response to treatment náà.
Then he said they called them and said, "Mommy, go back home." That is responding to treatment.
Ó ti ń ara ẹ̀ ti ń balẹ̀ náà. Ah!
They said he's responding to treatment and it's coming down. His body is coming down.
Bí mo ṣe ń gbọ́rọ̀ yẹn, mo wá wò pé kí ló ṣẹlẹ̀, mo bá gba
Baba said when he's hearing those, the way they are talking, then he feel that, ah, what is going on? Then he collected the phone.
fóònù ọwọ́ ẹ̀.
He collected the phone.
Hello, ah, daddy, ẹ wà ń bẹ̀.
He said, "Hello, Daddy."
Ẹ ara ẹ ti balẹ̀ ń sìn, ara ẹ ti yá
Then they said, "Hello, Daddy. Are you there? Okay. Is Mohbad is fine now. Is okay now.
sìn, ẹ padà sílé, ẹ padà sílé.
Go back home.
So ẹ̀yin ẹ̀ Darosha bíi ah, bá yọ fóònù yẹn kúrò lẹ́nu pé ìyá Mohbad, ọmọ yẹn ti kú.
Go back home, Daddy." That is Darosha. Then Baba said, when Darosha was saying, "Daddy is fine now, go back home." Then Baba take off the phone from his ear and speak to Mommy Mohbad that this boy have fine. Mohbad have fine.
Bẹ́ẹ̀ ni, torí ìpè tí wọ́n ń pè tẹ ẹ̀ máa ń sọ pé ọ̀nà rẹ̀ kìíní o, ọ̀hún sọ nínú sí i o, wọn ò tí ì ṣe kìíní o, kìíní kan ni mò ń gbọ́ conversation
Baba said he's hearing that conversation where they're saying, ah, they've not done this thing, oh, they've not done that time, oh. And Baba is trying to use, oh, you know, as an adult now, he's trying to use his own brain, the way they are talking, because he can hear some of those things they are saying from that phone.
yẹn tí ìbẹ̀rù tìbẹ̀rù tóun náà ṣe ń dá bó ṣe ń dá wọn lóhùn.
Then with the way, with the scared in, with the fear in Mama Mohbad's body, with the way Mama Mohbad is responding from that fear tone, you know, when somebody is scared, the tone will change. So with that fear,
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọ́n sọ pé ah, kò sí nǹkan kan mọ́.
like Yoruba child,
Ah, ṣé sí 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 ó sì receive call, kò tí ì pé
then he said, Mama said nothing. Baba now said, ah, now, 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 that you receive a call.
5 minutes ká tó débi tá a dé yìí, ah, pé ah, ààrẹ ti ẹ padà sílé.
It's not up to 5 minutes. Baba now said they told them, "Don't worry, go back home. It's fine."
Bọ́sọ̀ mọ́ sí pé ah, ṣé ohun tí ọmọ yìí ní kọ́ ló pa yìí?
Baba now said, is it not what this boy have that bind him now?
Abágbéra, ó di ilé tó ń gbé.
Then they left straight direct to Mohbad's house. Mohbad's house, sorry.
Ìgbà tó máa fi délé tó ń gbé, aago 7 ni mo gbọ́njọ́ yẹn o.
Baba said when they got there, is what they heard that news around 7 o'clock.
Alẹ́, ilẹ̀ tí ṣú.
7 o'clock in the evening time.
Nígbà tó máa fi dé inú ilé, bí ó dọ̀kú ṣe pọ̀ tó, ó ti ń di to 10 lálẹ́, ó di to 10, èrò ti èrò more than 100. Ibi wọ́n ti géètì ni pé ẹ ní wọlé.
Baba now said when he got there, the people they met, there are over 100 people. And the gate was locked, like nobody will come in. Ẹ lè wọlé.
Wọ́n ti géètì, wọ́n ti ẹnu ọ̀nà. Mo bá sọ fẹ́ni tó wà ní géètì,
They locked the gate and they locked the entrance, the door in the end. You know, when you go to an apartment, to the house, the gate of the house, then the main door to enter inside the house, it was locked.
mo fẹ́ wọlé.
Baba want to go in.
Kíṣìn mo gbà wọlé.
Baba said he went through the door, the kitchen door.
Kíṣìn mo gbà wọlé, ibi tí èmi àtọmọ ẹ, torí pé kò ó sì ń dàbí wà pé àbí mo ti wà nínú ayé mi ni.
Baba now said he's not thinking that, ah, is he in another planet? He was thinking, am I in another planet? That is Baba talking.
Mo gba kíṣìn wọlé, ibi tí a ti máa ń pàdé, bí pé kó pàdé mi.
Baba said he passed through the kitchen's door and go straight to where they are meet, where they meet whenever he got there, where we always meet.
Mo bá wo inú yàrá mi, bá rí duvet tó di Kampala
Baba now said now when he went upstairs where you always meet the boy, he saw the duvet turned to Kampala.
pẹ̀lẹ́jẹ̀. Iye mi ti ra.
It's soaked with blood. It's soaked. That duvet is soaked with blood.
Daddy, ẹ má bọ̀, daddy, ẹ má bọ̀, ẹ wá wò ń bí, ẹ wá wò bí ńgbà tí
And someone called Baba, "Daddy, come downstairs. Come. Come and see him here."
máa bọ́lẹ̀ lórí staircase, mo wá rí tán tẹ̀ kó ìgbàlajà sí, wọ́n ti gbé yọ̀ sí láyà.
Baba said, Baba said when the person was saying, "Daddy, come down, come down, Daddy, come and see where they put him under the stay, under his ear, When Baba saw him, he was lying down flat and he was already, they put salt on his chest, the cotton wool on his ears,
Wọ́n ti embalm ẹ̀.
they've embalmed him.
Sáà orí mi kọ́kọ́ tí màá ní kí n bọ́lẹ̀, mo wá bọ́ síta torí mo ti bá yàwó ẹ̀ tó ń sunkún ta tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Baba now said he was shocked, that shock that when he entered the house, that he saw his wife, which is Wunmi, crying outside before he went inside.
Mo bọ́ síta, kí ló
You know that Baba is still want to know what is going on. So Baba now go outside again, and Wunmi was outside crying.
ṣe ọkọ ẹ?
Baba now ask her,
Wọ́n ní daddy, ẹ máa gbé lọ
Baba now ask her, "What happened to your husband?" Then Wunmi respond.
sẹ́kìtì, ẹ lọ ronú o,
Baba said, take him to Ekiti State and mommy, kí ni kọ́ ròkun ní English? Baba should go and perform the ritual of the people that find him.
ẹ lọ ronú o.
Ó ṣe jẹ́.
Pásítọ̀ lèmi,
Baba now said, "I am a pastor."
mi ò mọ bọ́n ṣe ń ròyìn.
Baba said, "I don't know how to do it." Because
Sọdẹ́lẹ̀ bí mo ṣe rí lọ́ọ̀yà ni.
invoke, okay. Baba now said when he was talking to Wunmi, then suddenly he saw the lawyer.
Lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́, nǹkan tó ṣẹlẹ̀ yìí, kí lè rí pé a lè ṣe?
Baba asked,
Ǹjẹ́ ẹ rí traces? Torí ọmọ yìí sọ fún mi nígbà tí òun dé pé wọ́n tún ra two plot of land sí
Baba said, when Baba said he now saw the lawyer, one of the suddenly, and asked the lawyer, "Lawyer, with what is going on? What do you think we can do?" Because the boy said, he said they have a two plot of land.
ẹlẹ́pẹ̀ ń bí pé ǹjẹ́ ẹ ní address ibẹ̀ lọ́wọ́? Ó ní wọ́n test òun, wọ́n forúkọ Liam rà bẹ́ẹ̀ náà
He said there's a land that the boy said they bought with Liam's name, that they bought that land with Liam's name.
lọmọ yẹn ṣe sọ fún mi kó tó kú pé
Baba said that is what the boy, his son, told him before he died.
orúkọ Liam náà fi ra two plot yẹn o.
They said they used Liam's name to buy the two plots of that land.
Torí mi mọ ibi tí wọ́n lè gbé lọ because ibi tí ó ní a plot sí
Baba said where, because he doesn't know where they can take him to, because where you have a plot of land is very far.
ó jìnnà. Ní alẹ́ ọjọ́ yẹn mo ti ń wo ibi tí a máa gbé nígbà tí wọ́n ní gẹ́gẹ́ bí Yorùbá,
That very night, Baba said, like Yoruba land, in Yoruba land.
òkú ọ̀fọ̀ ni wọ́n ní àjọ abáríbi níbí wọlé.
Baba said, like in Yoruba land, and he's a young man, that that very day they must bury him.
Bí representative Davido ṣe ní ara wọn ní wọ́n fún un ní 2 million.
Then representative of Davido said they should give you 2 million.
Mi ò lè gba 2 million.
Baba said, "I cannot collect it."
Ẹ pé PA. Wọ́n ní ṣé kí n ẹ ṣe fún mo bá send ẹ̀ sí PA. Ṣé
Then Baba now said, "I cannot collect the 2 million from you. What do I want to use it for?" Baba now said, he now sent him to PA. Ìyẹn Darosha Olójúdúdú.
mo ti mọ̀ pé nǹkan wà lọ́wọ́ ẹ̀pẹ́ yẹn bá pè pé ambulance. Mi ò
Then Baba said, call the ambulance.
mọ bó ṣe ń pè òun yẹn náà ló pe ambulance.
Baba said that he don't know how to call an ambulance, that is the one that called the ambulance himself.
Ó lè pe ambulance. Ambulance tó ń pè àwọn ní fine mọ́tò yẹn ni wọ́n tún gbé doctor dání.
Baba said the ambulance they called is those fine cars, ambulance, those are cash. Huh?
Wọ́n test ẹ̀ lójú mi bẹ̀, wọ́n rí pé ó ti kú.
They tested him. They tested him and they found out that he's gone. Mohbad is fine.
Wọ́n bá gbé sínú ambulance.
They put him in the ambulance.
Bóyá ẹ gbé mi lọ sí police station.
Then Baba said they not take him to, they went to the police station.
Àlejò ni mí bí police station mi tó gbé mi lọ tọ́mọ̀ náà gbé mi lọ.
Baba said the police station they take him to was the police station that they knew, not the one Baba know. Baba said he doesn't know the police station, but the police station that they knew, which is Darosha, that they take him to.
Dẹ̀ gbé mi débẹ̀.
When they got there,
Ká ṣe statement of ẹ̀ ká ṣe statement kan lè fún wa ní police report.
Baba said that when they want to do statements to give them a report, Baba said they've done the needful, he has signed.
A ti kọ̀wé, a ti ṣàtúnṣe, mo ti sign. Bí ọ̀gá kan ṣe wá láti ọ́fíìsì kan nìyẹn pé they should not give me that police report. Ẹ jọ sí
Baba said he has signed just for them to give Baba the statement, the what's it called, the police report, and one of the oga, the officer came out and said they should not give him the reports.
Kí ni mo ṣe? Ó ní, when this thing happen, when the event happen, where did you report to?
Okay, English Baba fi ń sọ̀rọ̀ níbà.
I wasn't there, I'm a newcomer here, I'm a stranger, gbogbo òyìnbó tí mo ṣáà ń sọ. Ó ní no, wọn ò lè fún mi, and it waste like 3 hours tí òjò ń pa wá mẹ́.
Baba tried to explain to him that I'm a stranger here, I don't know anything here, and they've wasted almost 3 hours.
Ṣe pé àwọn tá a bá ládéhùn ambulance mọ́ṣúárì Ìkòròdú.
Baba said, do you know that those people that they have an agreement, the Ikorodu mortuary?
Ní a pè fún wọn sí general hospital.
They said they called General Hospital for those people.
Wọ́n bá gbé wa débẹ̀ náà bá yarí pé ibi tí
And when they got there, they said no. It's parked.
ṣe pé ibi tá a pè fún wọn náà nìyẹn, ibẹ̀ náà la gbé wọ̀.
Then they said, this is where you call for them is where they take him to. You see Darosha now. Ṣé ń gbọ́ o?
Á dẹ̀ gbé wọ̀ bẹ̀ pé ẹ jọ ká gbé òkú ọmọ yìí síbí fún ká lè
Then Baba said, please, let them drop him here.
fún preparation, ká lè ṣe preparation náà ní, where is your police report, doctor report?
Then they asked Baba, where is your that when they take him to the mortuary, they asked them, where is police report and doctor reports?
Mo bá mo wò sọ́tún, mo wò sósì, kò sí tí mo rí múlẹ̀.
Baba said he looked round, but he couldn't provide any one of the reports.
Ìyàwó Mohbad dẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ ní doctor report dání.
And Mohbad's wife was there when they asked, and he was holding doctor reports, but he couldn't put it down.
Wọn ò múlẹ̀.
They didn't drop it. She didn't drop it.
Ṣe pé ìbá mẹ́ta sọ débi tí à ń sọ yìí, ṣùgbọ́n tí ìbá ṣàlàyé délẹ̀ kò ní yé yín.
Baba said if he doesn't explain down, you people will not understand what's linked to that bearing stuff. Kò ní yé yín, you will not understand.
Mọ́ṣúárì, wọ́n gbé padà sínú ilé.
Kí ló dé tí wọ́n fi múlẹ̀?
Ah,
Baba said when they didn't take it from the mortuary, they take him back home.
ká lè tètè gbé ohun tó ń rùn kúrò lẹ̀ náà ni wọ́n ní ìdí tí wọ́n fi gbé, wọ́n fi fún mi náà. Wọ́n ti
Baba said there is reason behind it why they did not, Wunmi did not give Baba that hospital report.
fún mi. So lóru yẹn mo wá pe Darosha, ambulance ó ti
Baba said at that night he called Darosha and the ambulance people stuff.
débi tí abaládé ò sí, kí ni ká ṣe?
The agreement they had with the ambulance man, what can we do?
Pé
And Darosha.
ambulance mi ṣe pé àwọn ambulance tó máa wà nínú mọ́ṣúárì ń bẹ̀ pàápàá ambulance wọ́n wà lọ́wọ́ ẹ̀, ṣe the necessary things, ẹ jẹ́ kí mi kúrò bí ní òru yìí, kí èmi máa lọlé.
Then they called another ambulance inside that mortuary there. Baba said, let him leave that place at that night, so let him go home.
Ṣèbí tó bá parọ́ títí títí títí, òótọ́ máa borí ni.
Baba said when they lied upon lied, that one day God will reveal all the truths behind the scene.
Ok, date tá à ń sọ yìí, gbogbo àgbáyé lórí, ṣèbí à ń pe general hospital, wọ́n á pe date yẹn.
Baba said these dates where they are saying that everybody can see the dates.
Kọ̀ǹpútà wà.
Baba said there's computer.
Ibi tí oníkàlùkù park sí, wọ́n á ríra wa ń bẹ̀ ẹ́.
They said where everybody park, that they will see themselves there.
Wọ́n sọ pé ẹ ṣe ni bàbá kan gbé olóòfẹ́ lọ sí lóru yẹn, ẹ baálẹ̀ ni ò jẹ́ kán
Then they're trying to cook up story that Baba just carried him and said he's going to bury him that night without saying the story from the beginning on how they got to that spot of burying him.
wá sí lóru. Oríṣiríṣi irọ́ lọ́ fi ń borọ́, lọ́ fi ń borọ́, lọ́ fi ń
Baba said they continue manipulating, telling different lies to cover lies, lies upon lies. Oh yeah, network. Yeah. Sorry, it's network. Kí ló ṣẹlẹ̀? Àbí bẹ́ẹ̀ ló ń sí.
Gbọ́ nǹkan kan, Ọlọ́run tó dá mi yìí.
Wọ́n dẹ̀ mọ̀ pọ̀, wọ́n dẹ̀ ṣe. At least ohun tí ayé fi ń fúnra gan nìyẹn pé àbí ó ti kú látàná.
Baba said they gathered together and they did not call him on time until their mother, I mean his mother called him.
Báwo yẹn ṣe máa kún jọ yẹn ṣe environment yẹn náà lọ́jọ́ yẹn? Irú
Baba said, how can somebody die that day and they did that kind of embalming that very day?
wúwo.
Kí ló dé tó fi ń roll bá? His network, I don't know why my Facebook is like this. I'm playing it from Facebook. I know you all have heard this story.
Pé ó ti kú o, àwa ni a ṣe environment o, ìgbà tó máa sọ ọkọ̀ lọ sọ sí
Baba said with all of that, that nobody came out and say, ah, Baba is dead though. Nobody came out to say anything. Nobody says they are the one that embalmed the body at that time, new.
péjì ẹ̀ ni torí pé wọ́n ti embalm bàbá òun lójú òun.
Then Darosha now said he embalmed the body, that because they've embalmed that when they embalmed his own father, it was in presence and he witnessed everything.
Àwọn ṣe embalmment yẹn.
He said that
Ó ti kọ ní December o nígbà tí
Darosha said he said that in December. That is what Darosha said. But now,
wọ́n ní káwọn láyà ń bá mi wádìí ẹ̀ ní wọ́n á yí narrative yẹn, àdúrà ló ṣe
so now when they are trying to do the investigation of what happens to him, they're trying to change the narrative, saying that it's now Adura, no more Darosha. It was Adura
embalmment Ìyẹn mo sọ pé tí orí àdúrà bá gbé láti sọ pé òun ló ṣe ká pàdé ilé ẹjọ́.
that did that embalmment. Then Baba said, if Adura said is the one that did it, that then no problem. They should meet in court. Ẹ má bínú o. Machine mi ti stop now. Baba said, kó pàdé ilé ẹjọ́.
Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ṣe, bàbá ẹ̀ wà láyé, mi ò gbọ́ nǹkan kan, Ọlọ́run tó dá mi ni.
Baba said, whosoever that did it.
Wọ́n dẹ̀ mọ̀ pọ̀, wọ́n dẹ̀
Baba said, whosoever that did it, whosoever that did that.
So, okay, 300 wa 200.
Can you mute, please? Mute, madam.
Platform rárá.
Láti gùn kẹ̀kẹ́ mute. Madam, please mute now.